Ẹ gborúkọ yẹn ni Ọlátórewájú, Ọlátọ́jú.
Ẹ lè drop ẹ mọ̀ kan.
Ọlátórewájú ó ní meaning, ó ní meaning láyé tiẹ̀.
Presido Presido, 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 ṣẹ́rí gbogbo ohun tá à ń sọ pé à ń ṣe Christian, à ń ṣe Mùsùlùmí, à ń tọra wa ni. Ìgbà tẹ́mi ti róyìnbó tóyìnbó ń bọ òrìṣà, tó ń bọ òòrùn, tó ń bọ Ṣàngó, tó ń bọ Ọ̀ṣun, tó jẹ́ pé orúkọ kan ló yàtọ̀, but the same bá ṣe ń practice ẹ̀ ní ibi bá Europe níbi tí mo ń sọ ìkọjá tí wọ́n ṣe pé bóyá kínní o tó yẹ yìí kò yí pé kò sí yàtọ̀ ńbẹ̀ bó ṣe ń bọ́. So àwọn náà dẹ̀ believe wọn lọ church.
Bẹ́ẹ̀ náà wọ́n dẹ̀ ṣe ń bọ́.
Àwọn tó bá fẹ́ lọ church á lọ church wọn. Wọn ò dẹ̀ ń lò ju 1 hour lọ church, wọ́n ti ti pa ní ó tún di Sunday tó ń bọ̀.
Of course.
Ṣé yẹ yín bọ Benili, ẹjọ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká ìkan tí advice tí mo ṣe yẹ, ẹjọ gbogbo ata lórí platform, ẹ jẹ́ ká láti máa share gbogbo ọ̀rọ̀ tí Benili bá wa sọ, ṣé yẹ yín, because ó tún máa go far gan, ó máa jẹ́ kọ́wọn èèyàn mọ̀ òtítọ́ yàtọ̀ sí irọ́. Ẹ lè drop èmi ní ìsìnkú tẹ́mi kọ́ wá sókè láti wá sọ nìyẹn ṣe.
Bọ̀ nǹkan tí tí Berlin sọ látẹ̀kan, Berlin tí mo àgéèsì kan tẹ̀ sọ látẹ̀kan.
Ẹ lọ sí page mi, ó wà page ẹ wò lọ.
Presido, Presido.
Did I against what he said before? Mi ò against nǹkan tó ń sọ. Èèyàn máa ń kọ́gbọ́n, nǹkan tí mo sọ nìyẹn.
Presido, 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 Presido.
Èèyàn máa ń kọ́gbọ́n ni.
Ẹ ṣàlàyé nǹkan márùn-ún tí a rí pé Islam ń ṣe fún wa tó jẹ́ gẹ́gẹ́ bí àǹfààní nílẹ̀ wa.
Yeah.
So kí
Ẹ jọ̀ọ́, èmi tiẹ̀ ní ìbéèrè kan tí n fẹ́ béèrè látẹ̀kan.
wọ́n kàn bá wa ṣe lè sọ àwọn nǹkan bí márùn-ún tẹ́lẹ̀ pé ah, ní tó jẹ́ kí n like Islam yìí náà ni wípé nǹkan márùn-ún yìí tí wọ́n ti ń ṣe fúnlẹ̀ wa tó jẹ́ bí benefit.
Lọ́nà èwo? Torí èmi ti kúrò Nàìjíríà ti pẹ́, mi lè sọ pé bóyá nǹkan báyìí. Lọ́nà wo?
Bóyá nǹkan tá à ní nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ tá a wá rí wípé Islam ló mú wá tó wá fà pé àìfi wò pé ah, mo like Islam yẹn ju anything lọ.
Ọ̀rọ̀ yìí dàbí ìgbà tó jẹ́ pé nǹkan tí téèyàn ò understand. Kí ni nǹkan tí mo fẹ́ sọ pé Islam ò ṣe? Ṣé báwọn èèyàn, ṣé béèyàn ní Islam?
Ah, president yìí fa onígàbàgàbà nìyẹn ẹ̀gbọ́n onígàbàgàbà nìyẹn.
Ah, ah, báwo ló ṣe jẹ́ onígàbàgàbà? Kí ni nǹkan tí mo fẹ́ sọ pé wọ́n ṣe? Àbí ok, Christian, kí ni nǹkan tí Christian ṣe Nàìjà? Wọ́n ń da Nàìjà rú.
Ta ni ń béèrè Kírísítẹ́nì lọ́wọ́ yín?
Ẹ jọ̀ọ́, kí ni kí
Kí ẹ sọ márùn-ún tí Islam ṣe, ẹ tún ń bọ́ sí Kírísítẹ́nì.
Mi ì mọ̀, mi ì mọ̀. Ṣé kí n parọ́ nǹkan tí mi ì mọ̀ ni?
ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ Presido sí.
Dáàmì tẹ́ ẹ wà ẹ mọ benefit tó mú wá fún yín, ẹ dẹ̀ wá ń bẹ̀.
Níbo?
Ẹ mọ benefit tó mú wá sílẹ̀ yín tẹ́ ẹ lè sọ pé ha, nǹkan báyìí ni benefit tó ṣe fún wa o. Ẹ dẹ̀
Mi ì lè sọ pé nǹkan báyìí torí tẹ́ tá a bá wò lọ, tá a bá wò bọ̀, nǹkan tí mo bá sọ pé ó ṣe, ó lè jẹ́ wrong lọ́dọ̀ ẹlòmíì. Èmi ò dẹ́ báyẹn jáṣẹ̀ sí.
Kò mú benefit kankan wálẹ̀ wa.
Bọ̀ èmi gòkè wá bíbí, mo gòkè wá láti wá lẹ̀, láti wá lẹ̀, láti wá gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ ni.
A deserve a deserve ká máa
Mi ì wá láti argue pẹ̀lú anybody.
Presido, a deserve ká máa
Ẹ̀sìn tèmi ò kàn nǹkan tí mò ń gbọ́ bíbí.
ẹni sọ̀rọ̀, a deserve ká máa pọ́n lu onílùú lé, ká máa yẹ̀yí, ká máa tìtorí ẹ̀yẹ̀yẹ́ lu tiwa.
Kí ẹ jọ̀ọ́, ẹ tiẹ̀ bá mi béèrè, kí ni ìdí tí wọ́n bá sọ orúkọ ọmọ ní èdè Muslim tí kò ní ìtumọ̀ ní Yorùbá?
Bíi ti báwo nìyẹn sà?
Like bí tó bá sọ àwọn ọmọ mi wà tó máa sọ ní bíi Kamor, kí ni ìtumọ̀ ẹ̀ nílẹ̀ Yorùbá? Like àwọn orúkọ báyẹn ó pọ̀.
Àwọn orúkọ kọ̀ọ̀kan, àwọn orúkọ kọ̀ọ̀kan.
Like àwọn orúkọ Muslim wà tó jẹ́ pé tó bá sọ ọmọ, wọn ò mọ ìtumọ̀ ẹ̀.
Ẹ àwọn olówó Èkó fẹ́ ṣe, wọ́n ó ṣe iṣẹ́ lérí rẹ̀ bí àwọn ò fi ṣe láìfà, àwọn èèyàn náà dẹ̀ fi ṣe fídíò jáde. So àwọn orúkọ kọ̀ọ̀kan, irú Kamaru yẹn ní í ṣe Kọ́márù ni wọ́n ń pè bẹ́ẹ̀, Òṣùpá.
Hmm. So ṣé èèyàn lè wò ṣùṣù kó sọ ọmọ ní Òṣùpá nílẹ̀ Yorùbá?
Yes, na Òṣùpá Saidi.
Like ìyẹn ó lẹ̀ mọ́ orúkọ ẹ̀ ni, ìyẹn ò ṣe orúkọ tó ń sọ.
Ọ̀rẹ́ mi. So
Òṣùpá Saidi orúkọ ni.
Ilé ọlọ́ọ̀fẹ́ fọ́ ni ẹ lè pè é lẹ́rìí mẹ́lẹ́lẹ́ ọlọ́.
Àwọn orúkọ àwọn orúkọ kan wà báyẹn tó jẹ́ pé tẹ́ bá máa wo ìtumọ̀ ẹ̀, ó lè jẹ́ òkúta ni. Wọ́n dẹ̀ ń pe ọmọ lórúkọ ẹ̀ nílẹ̀ wa. Ṣé kò ṣe ní hùwà bí ẹni tó máa hùwà òkúta? Ẹ wá ní pé kọ́ má máa ṣèyàn ní.
ńgbà tá à ń bẹ́ nìkan sọ̀rọ̀ lánàá, a ní orúkọ rẹ̀ ń jẹ́ Furukọ́ọ̀nù. So àwa bi léèrè pé kí ni ìtumọ̀ tí wọ́n ń pè ní Furukọ́ọ̀nù. Àwa ní òun ẹ̀ Farouk jàre, Farouk múrántí. So a ní kí ni ìtumọ̀ Farouk? Ó ní ẹni tí ó kò ń pinya irọ́ sótìtọ́. Mo ní ara o, òǹpinya nìkan ní jẹ́ bẹ́ẹ̀, òǹpinya. Wọ́n dẹ̀ sọ ní Farouk, wọ́n náà dẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀. Farouk òǹpinya, ó ní ó sì dáhùn. Òǹpinya, ó ní ó sì dáhùn.
Divorce.
Ẹ̀sìn divorce lọ pin. Wọ́n tún wá ní Faruku dín ẹni tí Faruku ẹni tí máa ń sòǹpinya láàárín irọ́ àtòótọ́, àwọn ni wọ́n fi yùn kún. Faruku òǹpinya náà ní jẹ́.
Razaki ẹrú ọlọ́rọ̀.
Razaki ibẹ̀ tó lówó lọ níjọ́ lọ́rọ̀ tọ́ka ṣàdédé sọmọ ní.
Ẹrú olówó.
So àwọn kíní yẹn bẹ bígbà tó já sí wípé à ń pọ́n lé àràbúlé táwọn ò dẹ̀ value wa, àwọn táwọn value tí wọ́n value wa, àwọn táwa ń pọ́nlé tí wọ́n ní àpọ́nlé kan fún wọn, àwọn táwa ń yẹ sí táwọn ò tiẹ̀ fẹ́ mọ value yín.
Wọn ò tiẹ̀ mọ value wa rárá ni.
Wọn mọ value wọn àti ẹ̀ ní benefit kan táwa ṣe fún yín, ó dẹ̀ di dandan táwa ń pọ́nlé.
Kọ́ sábà da orí wa rú.
So
Bọ̀ sẹ́yìn pé ó kò ní mí nì bí èèyàn bá ṣe ní ó kọ Christian náà ló máa ló kọ Muslim.
Nọ́mbà yín sọ̀rọ̀ Christian ń bí.
But
Kí ló wá Olúwa, ṣé Olúwa Káyọ̀dé báyìí ṣáà mọ orúkọ ẹ̀?
No, mo kàn sọ ní.
Olúwa Káyọ̀dé, ṣé Ọbaṣọlá, ṣé àmọ̀túnmọ̀
Ok, ìgbà tí mo ní orúkọ mi lẹ́ẹ̀kan Saheed, mo sáà tún ló kọ ìbílẹ̀ tó jẹ́ pàdé
Orúkọ burúkú ni orúkọ tẹ́ ẹ dá yẹ. Orúkọ ìbílẹ̀ yẹn ló yẹ ká fún wa tó gbogbo wa bí ìlàmọ̀túnmọ̀ ẹ̀.
Kì í ṣe orúkọ burúkú, o ò lè sọ fún mi kó kọ mi kó kọ burúkú ni. Kò sẹ́ni tó lè sọ pé kọ Báwo ló lè jẹ́ ọkọ burúkú?
Orúkọ burúkú ni Saheed, orúkọ burúkú ni.
Tí ẹ kọ́kọ́ sọ ìtumọ̀ Saheed.
Adétúnjì ńkọ́?
Tó bá ti sọ túmọ̀ Saheed.
Orúkọ dáadáa nìyẹn.
Ok, nǹkan tó wà níbẹ̀ nìyẹn máa kò sẹ́ni tó wà níbí tí ò ní orúkọ tó jẹ́ pé bóyá inú Christian tó jẹ́ pé English name àbí tó jẹ́ pé
Gbogbo wa la ti lọ jù dànù, gbogbo ẹ̀ la ti sọnù sódò. Ọlọ́mọdé àjọ orúkọ burúkú.
Nǹkan tó wà níbẹ̀ nìyẹn.
Ọlọ́mọdé ń sọmọ mi Saheed, wèrè ló ń jẹ́ bẹ́ẹ̀ ní Saudi Arabia.
Lóde
Bọ̀ Orúkọ Christian tó bá sọ, ọmọ tó bá sọ lórúkọ Christian tí kò bá nítumọ̀, tẹ́ bá wo inú Bible, ó ní nǹkan tẹ́ni yẹn gangan ṣe inú Bible, ó dẹ̀ ní orúkọ tó ṣe tẹ̀ mọ́ lára.
That's níbẹ̀.
Peter nínú Bible, Anjara ní olùtúmọ̀ Anjara náà ní ní Saudi.
Bọ̀
Peter mi ni òkúta.
Anjara Anjara yẹn sìn, tí wọ́n bá máa sọ ìtumọ̀ ẹ̀ lédè Arab, ó máa ní nǹkan ẹyọ kan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Òkúta ni. Òkúta ni iṣẹ́, òkúta ló ń jẹ́ bẹ́ẹ̀. Peter náà, ẹni tó bá jẹ́ Peter náà ní òkúta náà ní rock.
Peter ń sìn nínú Bible sìn Nínú Bible sìn, based on pé àwọn ò ní kankan tó ń jẹ́ bí orúkọ Quran àbí kankan bí èdè báyẹn, àwọn kà kú Pétérù.
Ẹ Pétérù náà, ìtumọ̀ ẹ̀ òkúta ló ń jẹ́ bẹ́ẹ̀ lédè Hebrew sẹ́, òkúta.
Ó lọ fà.
Ẹ sí Google lásán kó béèrè pé what's the meaning of Peter?
Àwọn orúkọ
Ó lọ fà.
Meaning, biblical meaning of Peter mean rock. Wò ó ní Google bẹ́ẹ̀ yẹn. Anjara náà, àwọn tó ń jẹ́ Anjara, òkúta náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Mistura rúlà.
So irú ọmọ tó ń pè lájàrá ẹ wá expect kó gbọ́ràn.
Etí ẹ ti di òkúta ní ọkàn á
Lókúta létí ni.
Ẹ̀ṣẹ̀ tí
God have mercy.
Àwọn orúkọ tí ò ní
Ó ní àwọn nǹkan tó yẹ ká lọ kọ́ tó ń fi ìgbàlódé tó ń fi ń gbà lọ́wọ́ wa. Àwọn nǹkan tó yẹ ká lọ kọ́ very deep. Bọ̀ èmi tiẹ̀ sọpẹ́ tèmi pé mi tètè mọ̀, wọ́n dẹ̀ bí mi sọ́nà ìṣẹ̀ṣe.
Islam béèyàn bá ti dípù níbẹ̀ báyìí, etí rẹ̀ máa ń di ní gbogbo
Like wọ́n dájú gan.
Wow, Islam, ẹ̀sìn apààyàn ní Islam.
Benefit.
Ẹ má bínú, ẹ̀kan jàre. Ẹ gbọ́.
Ó ti lọ, ó ti lọ, ó ti lọ. Ní wàhálà, àwọn ò ń bá wọn jà.
Elédùmarè.
Adébálà ọ̀dọ̀ yín yẹn ń hó. So tá a bá wá ní kí ni benefit tó mú wá, kò wá mú benefit ẹyọ kan báyìí, kò mú wá sọ́dọ̀ sílẹ̀ wa, àfi kó dalẹ̀ yẹn rú. Oní ó sọ pé eléyìí ò dáa, oní òrèlè tí ò dáa. Islam nìkan ní máa ń ní ẹ̀rọ jù. Ẹ̀sìn òfò. Àwọn kan sì tún dúró ń bẹ̀ máa ní ẹ̀yìn àwọn proud of Islam, àwọn proud of Muslim, arìndìn afọ́fúngbẹ̀mù.
Àwọn kan náà ló máa fẹ́ ìyàwó náà máa hà. Like oh.
Aṣẹ́wó ló máa ń ṣe bẹ́ẹ̀ nígbà ìwáṣẹ̀. Wọ́n máa bo ojú wọn sódà àwọn èèyàn ò ní mọ̀ wọn, ẹni tó wà lọ́ndà abẹ yẹn.
Àwọn tó wọ́n ti sọ dàṣà.
Àwọn tí wàá kà á kún pé kán má tiẹ̀ jẹ́ kán ẹ̀hẹ́ ọmọ ọlọ́mọ ọmọ yẹn lè ti lérò pé òkè o, ọkọ tó fẹ́ fẹ́ ni ọjọ́ wedding.
Gba Jésù máa bọ̀ lókè kó wá ṣàlàyé fún wa.
Jẹ́ káwọn Káwọn oníṣẹ̀ṣe gbọ́ ọmú.
Gba Jésù máa bọ̀ lókè.
Sá.
Gba Jésù tó sọ̀rọ̀ nsàlẹ̀ ni, ẹ jẹ́ káwọn oníṣẹ̀ṣe gbá yín mú.
Ah, ẹni ẹ máa wá ẹ̀mí.
Ẹ rojọ́ tí ó sọ.
Tó bá máa lórúkọ wọn báyẹn, tẹ́ lọ wo surname wọn báyẹn, tó bá máa lò ó sínú ẹni orúkọ tó bá kọ, tó bá jẹ́ pásítọ̀ gan, ẹ lè rí bí Ògún ṣe kinní kan, pásítọ̀ kinní kan, ọ̀ ń yọ orúkọ ṣẹ̀ṣe. Àwọn Muslim Christian wọn ń yọ orúkọ ṣẹ̀ṣe kúrò lórúkọ wọn.
Tẹ́tí ẹ̀ rí Tẹ́tí ẹ̀ rí Kírísítẹ́nì yẹn sì manage torí ké
Wọn tiẹ̀ tó bá fẹ́ kọ orúkọ bíi pé pásítọ̀ kinní kan James ń sìn, surname wọn, wọn ń change ẹ̀.
Wọn ẹ̀sìn wọ́n sì máa ń lórúkọ Yorùbá yẹn, wọ́n sì máa ń bọ Islam. Àwọn lẹ́ẹ̀ máa gbọ́ kinní kan Buhari, àwọn lẹ́ẹ̀ máa gbọ́ Umaru.
Yes, when a man's ways pleases the Lord, he makes even his enemies to be
Wọ́n fẹ́ kí gbogbo orúkọ tàwọn tí ń bẹ́lẹ̀ Yorùbá yẹn yẹn.
Every helper of your destiny who has been ignoring you until now, I place an anointing upon you.
Ẹ ti bẹ̀rẹ̀ o, bẹ́ẹ̀ni ẹ ti bẹ̀rẹ̀ o. Èwo ló tún gbé dé báyìí?
They have no right till they get up and attend to you.
Ṣé gba Jésù náà ló ń sọ?
Òpònú ni.
Adífàlà, àbọ̀rúbọyè Adífàlà, ẹ dáhùn, kò sí wàhálà.
Wọ́n ti mute wọn already.
Ọ̀yá ọ̀yá Adéfálà, ẹ lè sọ̀rọ̀ lápọ̀dọ̀ mi ní pariwo ni gbọ́ náà báyìí ní kúkú o.
Okay.
Mo rí tí ẹ̀yin àti Benny Lee tẹ̀jọ sọ̀rọ̀ ń sìn, which is nǹkan tí mo like nìyẹn, ṣe understand. Mo ò ní anything against you, ṣọ́rọ̀ mi ti yé yín? So ẹ mọ̀, ìtara ló ń ta mí tí n bá rí yín ní ẹ̀yin àti Alágòṣì, mo lè parọ́ fún yín. Mi ò fẹ́ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe gẹ́gẹ́ bí nǹkan tí everybody ń preach. Ẹ̀sìn Yorùbá ò nẹ́sìn. Ẹ lè gbọ́ tí ẹni tó ń sin Ọ̀ṣun, Ògún, Ọbàtálá, ṣọ́rọ̀ mi ti yé yín, Ìgúnnukó ni o, anything anything ni o, kó sọ pé lọ ṣe báyìí, lọ ṣe báyìí. Ṣọ́rọ̀ mi ti yé yín? So ìdí nìyẹn tí bá rí yín bẹ́ẹ̀, ṣọ́rọ̀ mi ti yé yín, ó máa ń ta mí lára, but mi ò lè wọlé síbẹ̀, mo ò lè wọlé. Tí bá wọlé síbẹ̀, mo yẹ̀yẹ́ yín, mo yẹ̀yẹ́ everybody nìyẹn. Ṣọ́rọ̀ mi ti yé yín? So ìdí nìyẹn. But ìsìn yìí tí Benny Lee, bóyá ilẹ̀ sọ fún Benny Lee ni o, bóyá Benny Lee ló sọ fún yín ni o, kò jù bẹ́ẹ̀ lọ. Bó ṣe wà nìyẹn. Tó bá sọ pé awo ló ń gba awo ní ìbọ̀wọ́, mi ò mọ̀ bí a mo sọ dáadáa o. Ẹ lè correct mi ò ṣe understand. Bó ṣe wà nìyẹn. But kò wá ń ṣe pé àwọn èèyàn tó jẹ́ pé ẹ mọ̀, mo mọ̀ pé ẹ like mi, kí wọ́n á máa bá yín ṣe, kí n fẹ́ bá yín ṣe fún. So ìdí nìyẹn. Mo appreciate pọ́n gbé mi wọlé padà. So ìgbà tí Benny Lee tẹ̀yìn àti Benny Lee tẹ̀jẹ̀ sọ̀rọ̀ ń sìn yìí, kò sí ni wọ́n ní kò sáwó kékeré. Even kókó jẹ́ ọmọ 1 year old ló mọ ifá, tó gbọ́ ifá yéyéyéyé. Ẹ lè gbọ́ bàbá 90 year old or 200 year old kó sọ pé ẹ ọmọ kékeré awo ìwọ, kò sí ni. Wọ́n máa gbé lẹ́yìn. At the end of the day, ibi tí ó bá ti wrong, wọ́n máa sọ pé à òun wrong bí bá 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 yìí ò ṣe understand. But kò wá ń ṣe pé èèyàn tó jẹ́ pé kò mọ nǹkan tẹ̀ ń ṣe kó wá máa sọ pé báyìí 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 ní ṣe understand. No, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìdí nìyẹn. Ṣẹ́rọ̀ mi ti yé? Ìmọ̀ tẹ́ ẹ mọ̀, ìmọ̀ tẹ́ ẹ mọ̀, ẹ lè jẹ́ kéèyàn kan máa sọ fún yín pé báyìí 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 lọ́wọ́ tẹ́ ẹ pé wọn mọ̀ nǹkan tẹ́ ẹ mọ̀. Ilẹ̀ Yorùbá láti wà náà. Amẹ́ríkà mo wà yìí, èèyàn kò lè sọ ọ̀hún lè sọ tán Yorùbá fún mi láyéláyé. Wọn ò lè sọ tán Yorùbá fún mi. Wọ́n bí mi síbẹ̀ ni, ibẹ̀ mo dàgbà sí tí mo fi wá sí Amẹ́ríkà. Màá rẹ̀ sì máa jọ́mọ Yorùbá ni. Mi ìfẹ́ mọ iye years tí mo lò lamẹ́ríkà ń bí báyìí, kí èèyàn kan máa sọ tán Yorùbá fún mi. Bó ṣe wà nìyẹn. Bẹ́ẹ̀ lọ́wọ́n tá a bá lamẹ́ríkà ń bí báyìí, wọ́n máa gbọ́, "I'm from America, I was born here." Mo ò lè sọ tí Amẹ́ríkà kí n sọ pé mo mọ̀ gan, a sì máa lọ bá wọn ni. Bẹ́ẹ̀ lọ́wọ́n tó jẹ́ Saudi Arabia, same thing. A lè mọ̀ tó wọn, ká kàwé wọn, ká ṣe everything. Tá a bá fẹ́ gba citizen wọn bí báyìí lamẹ́ríkà, tá a bá fẹ́ gba citizen wọn ní Amẹ́ríkà bí báyìí, wọ́n máa ní pé ká lọ kàwé wọn ní ká tó gba citizen wọn. Same thing ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀.
Àbí kó tún ṣe test, àbí kó tún ṣe exam tó tó gbàwé.
Kí lẹ wí?
Mo ní àbí kéèyàn tún ṣẹ̀dá gan kó tó gbàwé.
Exactly. A máa ṣe kíní wọn ni ká tó gba citizen wọn, ṣe understand? So a lè mọ̀ tó wọn. Wọ́n máa ní ká tó gba citizen bí báyìí, a máa ní láti lọ ṣe kíní test wọn ni, ṣe understand? So kò sẹ́ni tó lè mọ̀, a lè mọ ṣọ́ọ̀jì ọmọ yọ̀ọ̀ṣọ́ lọ, ṣe understand? But táwa fẹ́ ta ara wa la máa sọ pé nǹkan tá à ń ṣe ò dáa. Ẹ lè gbọ́ Americans kò ní pé wọ́n máa jà láàrin ara wọn ni. Ẹ lè dé kí wọ́n ní America is great, ṣe understand? So mi ò ní anything pẹ̀lú yín, ṣe understand? Ẹ jẹ́ ká gbé ara wa ga. Ah, kò bá jẹ́ Christian, kò bá jẹ́ Muslim or whatever, tá a bá ń ṣe ìṣẹ̀ṣe or whatever, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbéra wa ga. Nǹkan tí mo wá after nìyẹn.
Ẹ ṣe. Ẹ ṣe jàre bàbá mi. Ṣe rí ìbínú òkùnkùn ṣe nǹkan kan fún ni, sùúrù ní bàbá wa. Gbogbo nǹkan láyé sùúrù ni. Ifá lórí awo kì í kéré kó má ní iṣu tiẹ̀ níkùn. Kí Elédùmarè kó gbà fún gbogbo wa ni. Kò sí kírú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀. Ṣẹlẹ̀ rí ẹni tó bá wá ń báyàn jà sí nǹkan kan, ìfẹ́ ló ní síyàn ló fi ń báyàn jà lórí nǹkan, torí nǹkan yẹn ń dùn ó ń ka lára òun ló fà á ló fi bẹ́ ìjà. Tí inú bá bí ẹ lẹ́sẹ̀kẹsẹ̀, gẹ́gẹ́ bí ibi tèmi ti kẹ́kọ̀ọ́, ó pẹ́ jù láàárín 3 hours níbi ẹ̀kọ́ o, ẹ̀yìn inú ẹ̀ gbọ́dọ̀ wálẹ̀ kó tètè ṣe kíni, kó apologize mẹ́kọ́rọ̀ yẹn tán. Àfi tó bá yẹ pé o ti kúrò ní ibi tí o ti ń bínú yẹn nìkan lóko. Tó bá wá padà rẹ́ni náà, wá pè é, kó sọ fún un pé nǹkan báyìí ni o, kó dẹ̀ yanjú láàárín ara yín. Elédùmarè á gbà fún wa. Ọ̀rọ̀ kí mọ́ kó mọ gbé kí mọ́, Elédùn á gbà fún gbogbo wa. Ṣe rí, èmi ò nọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ.
Ẹ ṣé.
Mo gbolé, mo gbádùn everybody. Lagos boy, my padi, ṣe rí bí mi ṣe wà, èmi ò ń tètè bínú, nǹkan tó máa ń fọ̀rọ̀ nìyẹn. Kélédùmarè má mú wa.
Mr. Sunwhite, à ń gbọ́.
Mr. Sanni ọ̀n bá yín wí. Ọmọ everybody ti mú tu wọn gbọ́ nǹkan táwọn èèyàn sọ.
Wọ́n ti mute, Wọ́n ti mute already. But wọ́n ń gbọ́ náà.
Wọn ò gbọ́.
Èmi fi bóyá kan ṣẹ́tù ọ̀rọ̀ láàárín yìí ni èmi ò. Kò sí.
Ọ̀rọ̀ ti tán, àwa ti sẹ́tù nìyẹn.
Ọ̀rọ̀ ìyẹn ti lọ. Nǹkan tó à ń tà láti fàyọ gangan nìyẹn. A ní láti mọ ètò ara wa. Problem tó ń ṣẹlẹ̀, tó ń fi nǹkan tó ń fa problem nìyẹn. Ẹnìkan ṣe báyìí, ẹnìkan ṣe báyìí, ẹnìkan ṣe lè. Nǹkan tó ń fa problem láàárín Nàìjíríà gangan nìyẹn. Ẹnìkan ṣe lè, ẹnìkan ò gbọdọ̀ ṣe lè. Àwa tá a dẹ̀ mọ̀ pé nǹkan tó ń ṣe fún wa kò right. Lẹ́yìn ká mú ká múra wa, ká sọ ara wa dẹyọ kan. Àwọn tó ti kó wa lẹ́rú látọdún wo sọ́dún wo. Ètò wa yẹ ká fọ̀rọ̀ yíra wa, kẹ́nì kó mọ sọ fẹ́nìkan pé ọ̀rọ̀ ọ̀dẹ̀ ló ń sọ lẹ́nu, ọ̀rọ̀ kìíní kan ló ń sọ lẹ́nu. Kò sí bẹ́ẹ̀ nu gbogbo ẹ̀ náà. Àgbàlagbà everybody ò lè máa insult someone tó pé o fẹ́ sọ̀rọ̀. MC Lagos boy.
Ẹ ṣé gan, President.
Bàbá.
Gbogbo ilé, ẹ jẹ́ ká lọ sùn.
Bàbá appreciate o.
Ó tún dọ̀la.
Mínísítà ìjàre bàbá.
Ìmọ̀ ìwé ìrìnnà. Ìmọ̀ ìwé ìrìnnà. Ẹ ṣé jàre. Ah, ìmọ̀ má ṣá lọ tí mo fẹ́ gba mọ́nìgàn lọ́wọ́ ẹ̀. Ṣé Jarvis nìyẹn?
Pray.
Ṣé ò nìyẹn?
Jarvis nífa ẹnìkan ó gbẹ́ nìkan sókè méṣì rí méṣì kókó John 3:16.
Ah,
John 3:16. The girl cannot adult doesn't know John 3:16.
ṣọkùnrin ló gbé gòkè. Ṣọkùnrin ló gbé gòkè.
Pretty girl.
Àní ṣọkùnrin
Obìnrin. Obìnrin.
ló gbé gòkè.
She cannot.
Kò mọ John 3:16. John 3:16.
Ah ah.
Wait, John 3:16 adult.
Ok. Ó dàbọ̀ wọn àti Pẹ́lá ti ń jà díẹ̀díẹ̀.
Eh, okay.
Kíní tó lọ ṣe yẹn, ẹ rí bẹ́ẹ̀ kẹ́ ẹ ṣe wú.
Afana Chika.
Eh.
Ìyẹn ló wà wúwú tó wú yẹn ló lágbára jù.
You just go off, Chika. See how life dey. You were here before Chika came in. I beg you to tap
Thank you, thank you, Akin. Ẹ ṣé o.
Oh, Malam.
Hey.
King Michael.
Afana Chika, you just go off.
Akin Sunday. Ẹ ṣé pẹ̀lú ice cream yẹn o.
Ó ti ṣe.
Yes, about this thing.
Ọlọ́run àbá fi ká ṣe, Ọlọ́run àbá fi wọn náà lọ́kàn balẹ̀ bó ṣe ń fún mi mú. Tára ń tù mí yẹn, Ọlọ́run á fi ìtura sínú ayé ẹ o.
Kí ni tó lọ ṣe yẹn ọlọ́mọdé kókó bá. Kí ni tó lọ ṣe yẹn ọlọ́mọdé kókó bá rẹ̀.
Thank you for the likes. Thank you for the likes.
Ọlọ́jọ́ ìbí ijó kan ẹ ò ṣe kíákíá o, kó dá wa lóhùn. Olúwafẹ́mi, Olúwafẹ́mi fowó ẹ̀.
Sharon, you're welcome. How are you doing, Sharon?
Olúfẹ́mi, thank you. Ẹ ṣé, kò ní tán bẹ́ẹ̀ o, mo dúpẹ́ o. Ẹ ṣé o, God bless you o. Kò ní tán bẹ́ẹ̀ o. Ẹ ṣé Olúfẹ́mi o, Afeez Tafa, help me, God bless you.
Ex-boyfriend.
Ẹ ṣeun. Afeez.
Ex-boyfriend, you're welcome.
Afeez Tafa.
Thanks for your likes.
Afeez Tafa jọ wá fún mi mọ́nì gan torí Ọlọ́run. Fún mi mọ́nì gan jọ. Thank you, thank you. Olúfẹ́mi ẹ ṣé.
Túndé Fábíyì. Túndé, báwo ni o? A kú ojúmọ́. Agbọ́mọbí wọn bos. Wọ́n mọ́ni gan, honestly. Olúfẹ́mi Rosa, ẹ ṣé gan ni. Dúpẹ́, dúpẹ́ o. Ọwọ́ tẹ fi ń tẹ̀lé fọwọ́ náà gbọ́mọ sí lágbára Ọlọ́run. A máa pọ̀ sí ni, kò ní tán bẹ́ẹ̀ o.
Very much so in his spiritual life, but in all things. In fact, you see his servant down in verse 34, he said, I am Abraham's servant. The Lord has blessed my master greatly, and he has become great. And he has given him flocks and herds, large flocks and herds, silver and gold, male and female servants, and camels. And Abraham saw was very, very prosperous and said, it is the Lord that had blessed him. Why? Because Abraham was warrior. Now look at Galatians 3 verse 4. Therefore know that those who are of faith are
Olùṣayọ̀ Olùṣayọ̀ ọmọ wo rere. Olùṣayọ̀, ẹ wá bless me. Ojú òní tí ìlú tẹ wà lágbára Ọlọ́run àní gbòkú yín ránṣẹ́ lé o. Ayé yín á túbọ̀ dùn ju ti tẹ́lẹ̀ lọ o. Adùn kanlẹ̀ ní ṣúgà, adùn ẹ̀kọ́, ayé yín á dùn kalẹ̀. Bó o ṣe fò lọ yẹn, ẹyẹ ìfòkù forí sọ́gi, ò ní jábọ́ lágbára Elédùmarè. Wá dà mí pọ̀ mọ́mọ́ tó wá bless me, wá bless me, wá bless me.
You're born again, you're going to heaven. But there is a city to be built, and you're not going to do it with a pancake sale. I'm talking about going into a village and saying, let's tear out all this poverty and let's put in decent, well-built homes. I'm not talking about little brick, little cabins that we talk about being a blessing. Where people walk away and go, now that's a blessing. You understand what I mean by no pancake sales? I'm talking about Abraham grade. I'm ready for some Abraham grade. Well, look what Jesus did in verse 13. Christ redeemed us from the
Kẹ́nìkan dẹ́ wọlé kó wá ní ọyá, kó dẹ big big lion ẹyọ kọ̀ọ̀kan fún wa, ó ní ẹgbàá wá. Kẹ́nìkan wọlé kó ní ẹ̀yà take big big lion, ọ̀yá, everybody go and sleep.
Ah, mo nígbàgbọ́ débẹ̀ o. Ọlá Portugal, ọlá Portugal. Èmi tí mò ń wá mọ́ni gan, mo tiẹ̀ sì ń wá báyìí náà.
You guys have tried, go and sleep.
Kò sí tọ́lọ́run ò lè ṣe. Adé mi, mọ́ni gan ni mò ń wá báyìí. Ẹ̀ṣọ́ Yínká.
Look at what these people are doing now. When there's nobody to activate the spirituality, they are bringing it.
Ó dàbí òní sọ̀rọ̀. Gbogbo ìgbà táwọn èèyàn wà
That ní tí mo sọ náà nù.
One rose, one rose wá ní o. Ta ló fẹ́ fún mi?
If you are Christ's,
Ayọ̀mídé, you are welcome.
then you are
Azeez Yusuf. Abasisi ó fún mi one rose kó bá wọn activate ẹ̀. Azeez.
Come on, give Jesus your God that. Come on, give him glory. Okay. I'm going to open this. I want to read from the Living Bible. Ready? Romans chapter 4, verse 16. So God's blessings are given to us by faith and let me say it again. God's
Habanero.
Mm-mm.
By faith.
Ẹ wọ náà.
Thank you.
Ó ti náà òun lọ tẹ́lẹ̀ o.
Ah, ah.
Come on, give Jesus
Bọ́lá ṣe máa ń ṣe nǹkan ènìyàn.
Ó ti náà òun lọ tẹ́lẹ̀.
Thank you.
Ó ti náà òun lọ. Can you imagine? See God.
Black man.
God
Bílẹ̀ ayé bọ́rọ̀ ilé ayé ṣe rí nìyẹn.
bless you so much, Habanero.
A patient dog eats the fattest bone.
Bọ́rọ̀ Ọlọ́run ṣe rí nìyẹn. Ọ̀rọ̀ Ọlọ́run ni.
Habanero. Thank you. Mm.
See God. See now where you won't go.
Thank you so much. Hey.
The patient God go dog eat the fattest bone. That's your name. See wetin God come do now. Ó ti fẹ́ lọ, àná ó ti fẹ́ lọ látẹ̀kẹ́, ó náà fẹ́ lọ. Kí ló ń ṣáà mí ń ṣáà mú mọ́lẹ̀.
God bless so much, Habanero. Thank you so much.
Ọ̀rọ̀ orí kìíní lágbára.
Èmi tí ì bá ṣe pé tó oorun bá mú mi, pé oorun yìí ti wọ̀ mí lára or I have something doing, mi ì tètè já kù. Mo fẹ́ rí dé.
Àbí?
Thank you so much. I really appreciate.
Àfi tó oorun yìí bá tí ń bá lè control ara mi lókun.
Àdùnní.
Thank you. Good night. I really appreciate. Thank you so much.
Congrats.
So,
Congrats.
Thank you. God bless her. God bless you so much, Habanero. I really do appreciate. She don't go. You know, me I say I'm but I don't mind because I see he passed it more than five times. I not talk. So me I no go come and send am.
Oh, doesn't matter what happens, doesn't matter what problems I'm going through, doesn't matter what I'm doing, I could have done something wrong, if I
Believe.
Ọgbà governor, Your Excellency, Your Excellency, you are welcome. Ọgbà governor, thank you, my governor, Your Excellency. I use baby, Your Excellency, you are welly welly come. Oníyàá mẹ́ta, oníyàá mẹ́ta. Oníyàá mẹ́ta, ẹ̀yin náà ẹ tẹ nǹkan fún mi, ẹ tẹ nǹkan fún mi. Oníyàá mẹ́ta kan lẹ̀ o. Brazils, Brazils.
I don't spend how many hours for you. I don't do 2 hours 30 minutes. Ah, mo fẹ́ because anybody tó ń wọ bíbí mọ̀. I will restart again. Nobody dey enter.
Èmi kan máa restart.
I don spend 2 hours. QMG, nobody dey enter.
Ọ̀gá gọ́ọ̀mùnà.
Na people wey dey up dey sleep. I get people here wey dey up na sleep they dey sleep for.
Tọ̀míwá, Tọ̀míwá, Tọ̀míwá two. Tọ̀míwá, bless me o, support me, support me. Bless me o, Tọ̀míwá, support me. Ọ̀gá gọ́ọ̀mùnà. Tọ̀míwá, support me, support me, support me.
Ẹ káàárọ̀ sir. Thank you, sir. Thanks for the light. Báwo ni night yín, sir?
Brazil 200. Ẹ bá mi tap, ẹ bá mi tap, ẹ bá mi tap, ẹ bá mi tap. Ẹ bless me, ẹ bless me.
Ẹ ṣeun sir. Ṣé ẹ sùn dáadáa? I hope you had a wonderful night rest. It's we that we don't sleep here. Èmi àti daddy, we don't sleep.
More peace. Olúwadámilọ́lá
Ẹ pẹ̀lẹ́ sir. Thanks for joining. Thanks for coming. Thanks for liking. Thanks for the like, sir.
Bákàrè.
Thank you, sir.
Yọ scarf mi lórí. Ẹ wo, they didn't go, they refused to go inside.
Bákàrè Razid.
See where they, ẹ wò wọn. See them there. A ní òun protect me. It was not long he went to sleep. It was not long he went and lay down there.
Olúwadámilọ́lá.
It wasn't long, see him. It wasn't long he went and lay down there. He stayed with me here. See him.
Àmọ̀kẹ́. Àmọ̀kẹ́ Adé mi o. Àmọ̀kẹ́ Adé mi.
Ẹ bó ṣe gbẹ́nu kalẹ̀. Ẹ lọ.
Àmọ̀kẹ́ o. Èyí Àmọ̀kẹ́ Adé mi. Ìyá mi dáadáa.
He won't go inside. He stay there.
Ojú òkùnkùn ní tiẹ̀ lágbára Ọlọ́run. A máa rí ẹ bá. Iná wà ní tán lọ́wọ́ ẹ lágbára Elédùmarè.
Wahala.
Àmọ̀kẹ́ Adé mi.
I am protecting you. I don't know what is protecting. Who is sleeping?
Mercy Yaya.
QMG is sleeping. Can I come and see him? Yes, no, yes, no. Okay. Okay, okay. I thought I saw question mark. Who is sleeping? QMG is sleep. I don't catch you. You sleep there if I catch you. Because me, I manage not to sleep today. I go screenshot you.
Ìyábọ̀ mi.
Wetin then wetin concern me?
I don't screenshot you.
Thank you.
So thank you. Put that our fine background.
Go post am. Post am.
Eh?
Post it on your page.
Yes, now, then I'll tag you.
If I catch you.
I'll post you and tag you. Kingani, she tagged me. That one I match. She tagged me. She follow tag me. Sir, thank you very much.
Wahab Abímbọ́lá.
Ella P, you're welcome. Ellie P, you're welcome. How you doing, Ellie?
Hmm?
Empress.
Abeg, Daddy, my start today bá parí.
Èmi gan fẹ́ restart Starboy.
Since there's nobody on your page.
Èmi gan fẹ́ restart.
Fẹ́ wo nǹkan kan.
Hebrews chapter 5, verse 10, 11, reading from the New King James Version, a powerful seed for your heavenly calling. Hebrews chapter 5, verse 10 and 11, reading from the New King James Version, called by God as high priest, according to the order of Melchizedek, of whom we have much to say, and heard and hard to explain, since he has become dull of hearing. Oh, here is a warning for us that must not be dull of hearing, but we must be quick to hear. And